Orúkọ mi ni Alhaji Mutiu Ọlánrewájú Akáṣọ lórí irọ́ ìgbà láyé, Mr Prudent. Olórin tí Ọlọ́run ò bá ti gbà fún àbí tó kù díẹ̀ fún lèèyàn máa ń lè sọ pé àwọn ti ṣe iye record báyìí, iye record báyìí. Nínú ẹni tọ́lọ́run gbà fún ni Tọ́pẹ́ Nautica, kọ́ lọ́ má jà wálẹ̀. So wọ́n ti ṣe record tó pọ̀. Nínú àwọn orin wọn tí mo dẹ̀ mọ̀ ni pé kíní tó bá máa jọ ṣàkà, tètè yá jọ ṣàkà, tó bá yá jọ ṣoko, tètè yá jọ ṣoko, ọ̀ṣàkà ṣoko ni ò dáa. Tọ́pẹ́ ọmọ ṣàkà ṣoko ni ò dáa. Mi lè gbàgbé àdúgbò mi, èmi ọmọ Mushin, sọmọ Mushin lẹ́yìn náà. Nínú orin Tọ́pẹ́ Nautica tí mo ní ẹ.
Alright, ṣe so ẹ sọ réèyàn t'Alhaji Tọ́pẹ́ Nautica, ẹ sọ réèyàn tó jẹ́ fún wa ní ṣókí.
Èèyàn gbọ́dọ̀ máa fi iṣẹ́ èèyàn judge ìwà èèyàn. Èèyàn dẹ̀ tún lè fi iṣẹ́ èèyàn judge ìwà èèyàn náà. Gbogbo èèyàn tó ń ṣiṣẹ́ ìta kọ́ ló yọ ọmọ ọ̀tá. Tẹ́lómi bá wà lẹ́nu iṣẹ́ yẹn náà ló máa ihun tí iṣẹ́ yẹn béèrè, ihun ìṣesí iṣẹ́ yẹn ó máa ṣe ní time yẹn. Irú èmi ń sìn, mò ń kọrin, àwọn èèyàn máa wò pé ah, tákàṣọ bá ti gba mic dání, ó máa ń ní energy, ó máa ń lágbájá. But tí bá ti jókòó, ọ̀tọ̀ lákàṣọ, ọ̀tọ̀ ni Mutiu. So ọ̀tọ̀ ni Tọ́pẹ́ Nautica, ọ̀tọ̀ ni kí lorúkọ Muslim name Tọ́pẹ́ Nautica yìí gangan? So Rahim. Ọ̀tọ̀ ni Tọ́pẹ́ Nautica, ọ̀tọ̀ ni Alhaji Rahim, ó yàtọ̀ síra wọn. So bó ṣe rí nìyẹn. Tó bá ń gbọ́ tí mo bá ń kọrin, táyé ń sọ pórin mi gira gbẹ̀ngbẹ̀ng, iléeṣẹ́ wo ló ń gbé mi jáde náà? Ria Entertainment. Àwọn tún ní Ria TV, Ria Entertainment. Ọ̀gá mi Olùgbàyè Wàsíù, ìlọsíwájú wàràfà náhù mọ̀kánná àlèyà. Thank you so much.
Kákọrin ọgbọ́n pẹ̀lú ìmọ̀ Mutiu ní tiwa. Akáṣọ lórí rọmọdóde bàbá jẹ́ ọlọ́dàkùn kò túbọ̀.
Ṣàlékún ọgbọ́n ẹ̀.
Torí mímọ̀ ṣe kọ́ ló fi ń ṣàánú mi láyé. Ọlọ́run, àìmọ̀ ṣe kọ́ ló fi dá mi dá mi Allah. Ohun ẹ̀ ló ṣe mí lẹ́rù tó fẹ́ ṣàánú ẹ̀, mo dúpẹ́, ó má padà ṣe mí lẹ́rù tó hàn lákàbò bá.
Aṣọ mímọ̀ ṣe kọ́ ló fi ń ṣàánú mi láyé.
Òun kò.
Mímọ̀ ṣe kọ́ ló fi dá mi dára mi Allah.
Àánú ni o.
Ohun ẹ̀ ló ṣe mí lẹ́rù tó fẹ́ ṣàlẹ̀ ṣàmú. Àkàṣọ má padà ṣe mí lẹ́rù tó hàn lá.
Torí a ti ń bá a bọ̀ ó tó jọ mẹ́ta. Akáṣọ àti ń kọrin bọ̀.
Ó tó jọ mẹ́ta.
Mutiu mo ti ń kọrin bọ̀.
Ó tó jọ mẹ́ta.
Kí làwọn olówó fi dá mi mọ̀?
Orin tá ń kọ ni.
Kí làwọn ọlọ́lá fi dá mi mọ̀?
Orin tá ń kọ ni.
Kí làwọn ọlọ́ba lọ́ba fi ń fẹ́ mi o?
Orin tá ń kọ ni.
Kí ló wá sọ mí dẹni yìí? Ìtẹríba. Ọmọ Ṣubúládé ẹ fi ní sọ́ọ̀mùsì kò gbọ́dọ̀ pariwo. Ó tún agbo onífújì láwa o, agbo onífújì láwa. Ṣùgbọ́n ṣá, èdè Ẹ̀gbá òjọ tọ̀yọ́ o, tọ̀yọ́ òjọ tẹ̀gbá o. Tágánnígán méjì kan òjọ kò jọra wọn. Kò tẹ́ mi lọ́rùn tó. Ẹni 22nd of June 2023, àwa ní K&M Event Center, Akílẹ̀ gbogbo Àwórì, Ìṣọ̀lá ọmọ abọ́gun, Alájí Sáìdì bàbá kaṣọ lórí rán ìbànújẹ́ oníkọ̀rẹ́ o. Akílẹ̀ abọ́gun ọlọ́dọ̀ òkè sẹ́rí kátólà gba amúrẹ́gẹ́ bọ́ọ̀lọ́kọ̀ balẹ̀ wà wá gòkè odò òkè ìṣẹ́rí kátólà. Àwa ní K&M Event Center.
Nítorí Alájì Tọ́pẹ́ Nátíkà ó, torí wọn náà la ṣe wá bí. Akáṣọ lórí ìrọ̀lùgbà ẹ̀ lódélé ìsìlẹ̀ ó wà sí mi. Olówó orí mi Àtọ̀ǹdá Babátúndé. Ó bàbá rìyànná ọkọ̀ ayé tì máa mà. Olùgbà ètí jọ àṣì yọmọdá. Àṣẹ album listening party amúlùdùn. Ọ̀yá mi náà tọpẹ́ tọpẹ́. Akáṣọ torí pé mo jẹ́ ọmọ kọ́mpìnì yìí o. Akáṣọ kókó ni mí nínú kọ́mpìnì olùgbà ìwá sí òrìà. Akáṣọ lórí irọ́ ṣùgbọ́n bá mi ibà àgbà o bàbá Alábí Pasuma náà fẹ́ kọrin ọmọ òkú ọ̀run bàbá sí ọmọ òkú ọ̀run ìbọ̀lá ọmọ òkú ọ̀run o bàbá ọmọ òkú ọ̀run ẹ̀gbọ́n Sùlẹ́mọ́nà ń paṣọ. Akaṣọ lórí irọ́ nínú táìmù díẹ̀ tí ní ẹni yìí lẹ́ni yìí, ẹni àpọ́nlé lẹ́ni àpọ́nlé, gbogbo wa tá a dìde nítorí Tọ́pẹ́ Nátíkà ẹ̀ ṣeun. Àwa tá a dìde wá nítorí Wàsíù ọkọ̀ Yétúndé. Akaṣọ mùtí mo dúpẹ́. Amúlùdùn ní Tọ́pẹ́ Nátíkà. Babolé, congratulations, ẹ kú oríire. Akáṣọ lórí rọ ká máa wá ká máa padà. Tọ́pẹ́ Nátíkà ló lè ní o. Akáṣọ lórí rọ mo kọ́ Ọlọ́run fún mi lẹ́ẹ̀bùn mo tún kọ́ ṣẹ́ mọ́ ni. Akáṣọ ìyẹn ló jẹ́ kèmí yàtọ̀ díẹ̀ nínú olórin mùsùlùmí. Àfihàn tí n bá fẹ́ kọ́ bàbá yé, àfihàn tí n bá fẹ́ lò wá káṣọ lórí rọ. Olówó orí mi máa wọlé olùgbàyè. Mo ní tẹ́ bá ń gbọ́ tí mo bá ń kọrin táyé ń sọ pé ní mi gira. Iléeṣẹ́ wo ló ń gbé mi jáde náà?
Ríà Entertainment. Ẹ lè dúró Ríà Entertainment.
Iléeṣẹ́ wo ló ń gbé mi jáde náà?
Ríà Entertainment.
Olùgbàyè tí ń jẹ́ Wàsíù mi o.
Ríà Entertainment.
Owó ọkọ̀ Yétúndé.
Entertainment.
Owó bàbá rí àná tù mí.
Ríà Entertainment.
Túndé tẹ́ bá ń gbọ́ tí mo bá ń kọrin táyé ń sọ pé ní mi gira. Iléeṣẹ́ wo ló ń gbé mi jáde náà?
Ríà Entertainment.
Olùgbàyè tí ń jẹ́ Wàsíù mi.
Ríà Entertainment.
Ìbànújẹ́ oníkanwọ́.
Ríà Entertainment.
Wọ́n recognize presence. Alhaji Honorable Ọmọ́táyọ̀ Adéwálé sọ díkì mi. Ìmùlẹ̀ tèmi akáṣọ lórí rọ́ọ̀mù tí wọlé dà. Aláṣẹ Àsìbúnálá Travel and Tours. Aláṣẹ Àsìbúnálá Global Resources. Ọmọ bá ń lé ọmọ bá ń ta níjẹ̀bú. Sọ̀díkì orí ọ oníburú ọ̀nàrẹ́bù. Olówó. Ó kú kálẹ̀ o. Ọmọ bàbá sáàsowó. Òtẹ́lì àdá rẹ̀ ń tó bàbá tèmi ni. Tímọ́tímọ́ kàndù aláùsá. Ìbànújẹ́ ní ìkàn ẹ̀ owó labí. Ọ̀rẹ́ mi Adéwálé ọmọ táyọ̀ sọ̀díkì máa wọlé máa rọra. Ọmọ ọba ń lé ọmọ bá ń ta ọmọ olówó parí ẹ̀ṣọ́ ọmọ onílé ayé. Mo rò pé tí wà nílùú Mẹ́ka ni.
Ẹ̀jẹ̀ mi ọmọ bá ń lé ọmọ bá ń ta Adéwálé Sọdíkì ọmọ Táyọ̀ ọmọba olólùfẹ́ Àkàṣọ Mùtíù ìbànújẹ́ òní ìkànnì Adéwálé. Àwọn ni wọ́n sọ pé ó ti ró mi láṣọ yìí yọ̀gbà ó ti ró mi láṣọ yẹ aṣọ àpọ́nlé tó ti dá mọ́ mi kò tá máa fa àyà mọ́ mi lára o.
Ó ti ró mi láṣọ yìí.
Ó ti ró.
Ó ti ró mi láṣọ ẹ̀yẹ. Aṣọ àpọ́nlé tó ti dá mọ́ mi kò tá máa fàyà mọ́ mi lára.
Èèyàn já ńlá Káírò ẹ̀gbọ́n mi Àbíbù. Ó ní ọba tó láyé ọba tó lọ́run.
Ọba tààlà.
Títóbi Ọlọ́run kò máa láfiwé bẹ́ẹ̀ ni kò láfijọ́.
Ee ṣàgbàlálà.
Ó fà mí yọ láàrin èrò.
Sọ mí dọlọ́lá.
Ayọ̀ mi kún inú mi dùn gan.
Ọba mi ọlọ́lá.
Ìjọba kó sílé. Adéwọ́ríọ̀ bàbá akáṣọ Mùtíù gọ́rẹ́gọ́rẹ́. Ẹkùn ìnáwó akáṣọ lọ́jọ́ sí. Ẹ ò ní dọ̀là ẹ̀yìn o títí ni wọ́n máa ṣe dúpẹ́. Ó yẹ bá mi pé adé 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 wọ́n rí ọ̀mí o adé. Wọ́n rí ọ̀mí o. Olówó rí mi o. Tọ́jú ìjọba Gàǹtàǹgùá. Tọ́jú ìjọba Gàǹtàǹgùá. Ọmọ rẹ̀ ọ̀nà Kakanfò. Ọmọ Gani Adams mi. Ọkọ̀ alájà Fatima mi. Ẹ̀gbọ́n ayé tí màmá rẹ̀ o. Ẹ̀gbọ́n ayé tí ní màmá rí àná. Kọ́lọ́hún máa bá yọ̀ ẹ́ jẹ́. Kọ́lọ́hún máa bá yọ̀ ẹ́ jẹ́. Kọ́lọ́hún máa bá yọ̀ ẹ́ jẹ́ o. Full option. Sure boy. Full option. Akú ìpalẹ̀mọ́. Ó fẹ́ rọ́ mi ni. Ó fẹ́ fi ṣáná gba láìsà lọ́wọ́ mi ni. Ìwọ tó nígẹ̀, ìwọ tó lẹ́yìn tó fit. Kó máa pa káṣọ níbọ̀dá ẹ̀ kò dá. Wálé olówó. Ọ̀túnba Adébáyọ̀ kú kalẹ̀ ọkọ̀ṣọ́lá. Olówó orí mi ti dé. Ọlọ́run Ọlọ́run fún mi lówó bíi tí kò sílé. Ọlọ́run tún fún mi níwà bíi tí kò sílé. Toró lówó tọ́lọ́hún kẹ́ o tí ó fi gara sí. Mo ti rí èèyàn tọ́lọ́hún kẹ́ o tí ó fi gara sí. Ìjọba kó sílé Aláàjì títí ní ọmọdún. A kú ìtọ́jú ẹ̀gbọ́n mi Ìṣọ̀lá Sáyídì mi. Ọmọ bàbá SARS aláṣẹ Prime Estate òtẹ́lẹ̀dẹ̀ ààrẹ tó ń gbàgbọ́ owó. Aláàánú àkàṣọ ọmọ gbà fún ẹ̀ tó owó làbí ọmọ bàbá SARS owó làbí ó ń talẹ̀ talẹ̀ owó làbí ó ń talẹ̀ talẹ̀ òtẹ́lẹ̀ àdàrẹ́ kìtọ̀ owó ńlá dàrẹ́ kìtọ̀ òtẹ́lẹ̀ àdàrẹ́ kìtọ̀ ọmọ bàbá SARS ọ̀gá dáre òwúládé ọ̀gá dáre òwúládé tímọ́tímọ́ ọ̀gá ní ọ̀gá ọmọ bàbá owó ẹ̀yẹ tímọ́tímọ́ aláùsá àlàyé ẹ̀kọ́ wa torí mi lè ṣe mú wá bí ẹ bá ń kó SARS owó làbí SARS owó làbí ó ń talẹ̀ talẹ̀ èèyàn aláùsá èèyàn aláùsá kẹ́ńdù àwọn náà ní pé eléré ńlá màlákáṣọ gbogbo ayé ló fowó ńlá ṣàpọ́nlé mi.
Ládé ládé làwọn bá ṣe. Ó ní báwọn owó
Ẹjọ́.
Àwọn ládé ládé ni wọ́n kó jẹ. Àófíkì.
Alájí Sami Rinda. Aláwí Isami Rinda Ṣàìdọ̀tún Kamaru bẹ́ẹ̀ nílé ejirẹ àwíṣẹ́ bá ń tọ́jú ṣọ́bọ̀ì akú ìpalẹ̀ mọ́ 20 July tó ń bọ̀ lọ́nà kọlọ́mbà mọ́jọ́rọ́. Ogun kálẹ̀ o, aládé o. Aládé Ọ̀yọ́ kú kálẹ̀ awo ńlá. Aládé mo kéwú mi jẹ́, mo ké Kùránì sí, mo pẹ̀rọ ayé bá mi jẹ́. Ẹjọ́ ẹ má dààmú mi, ẹjẹ́ ń rojọ́ díẹ̀. Inú ẹjọ́ lówó wà, inú eré kọ́. Akásọ lórí irọ́, ohun tó lóní kálukú mójútó ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi ń rojọ́ gbó owó ni. Tá a bá ń ṣe kánífà máa lálùjọ rẹpẹtẹ. Bó bá ń ṣe dé máa lálùjọ rẹpẹtẹ. Ṣùgbọ́n etí inú. Aládé Ọ̀yọ́ o, bàbá onífá. Ẹnu bá mi Àlábí Pasuma ni mo ti gbọ́. Ọmọ kú tí ikú ò gbọ́dọ̀ pa. Ọmọ àrùn tárùn gbọ́dọ̀ ṣe Aládé Aládé. Mo fọláhùn sọ ẹ Aládé ọlọ́mi. Aládé òtèrèrè tẹ̀rí ẹ̀ là ń gbóhùn oró. Wọ́n fi kí ẹnì Aládé Ọ̀yọ́ kátó gbọ́ kó àwọ̀ ọ̀nà àjìn dandan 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 dandan. Aládé ọ̀sán méjì ló kọjá ọmọ retí owó. Olóbùyàn pọ̀nyànpọ̀n lójú ifá ẹ̀ Aládé o. Adé afọlùkọ̀ ń sọ ọmọ làlújá Ọ̀yọ́. Arábàbí ọmọ arígbà tára ẹ̀ ṣẹ́gun. Ìwọ ti ṣẹ́gun ọ̀tá lé, ó ti ṣẹ́gun ọ̀tá òde. Àlàdé o, kí làdìrá fi ṣètè ìgbà ọ̀tá. Làdìrá fi ṣètè ìgbà ọ̀tá. Ọ̀yọ́, a kì í gbọ́ kú ẹ̀dùn, a kì í gbọ́ kú òwe. Wọn ò ní gbọ́ kú ẹlẹ́mọ̀ṣọ́ ẹléwé ayé tí bá ẹ̀ ṣàmì àṣẹ. Àlàdé Ọ̀yọ́. Ọ̀gá Olùwà bí ibù ti débi. Pa Aládé o. Ìṣọ̀lá ní pa kó sílé. Ọ̀gá ti pín, ó ti balance. Ẹ jọ mo ní Ọlọ́run wá fún mi lówó bíi tí kò sílé, kò sì tún fún mi níwà bíi tí kò sílé. Orí mi wá fún mi lówó bíi tí kò sílé, kò sì tún fún mi níwà bíi tí kò sílé. Kò sílé lólówó tí mo mọ̀ tó máa ń kárí bọ̀nú. Kò sílé lólówó tí mo mọ̀ tó máa ń kárí bọ̀nú. Kò káwọ́ sókè fún ó máa ń bí nínú. Kọ́sílé Ọlọ́run ti fún ẹ lówó, ó ti fún ẹ níwà tí ó fi pé orí wa fún mi lówó bíi tí kò sílé, kò sì tún fún mi níwà.
Bíi ti kó sílé.
Mo lé mi làlájì mo ti hù.
Èmi kọ́kọ́ lè ní òun nífẹ̀ẹ́ lómi ṣe mí.